Èmi ò mọ̀ péwà ọ̀daràn ni kéèyàn máa jiná ìjọba lò ó, Abdulateef ló sọ bẹ́ẹ̀. Ọmọkùnrin ẹni ọdún 29 kan, Abdulfatai Abdulateef, ti sọ pé tó bá jẹ́ pé òun mọ̀ pé ìwà ọ̀daràn tó ní ìjìyà lábẹ́ òfin ni jíjí iná ẹ̀lẹ́ńtíríìkì ìjọba lò ní, òun ò ní í dárú ẹ̀ láṣà. Lateef àti ẹ̀ẹ̀kejì rẹ̀, Adésínà Ọpẹ́yẹmí, tóun jẹ́ ọmọ ọdún 29 ní ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ láìpẹ́ yìí lórí ẹ̀sùn pé wọ́n jí iná ọba lò. Nígbà tó ń ṣàfihàn wọn fún àwọn oníròyìn nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, kọ̀mándàǹtì àjọ náà Sunday Agboola ṣàlàyé pé agbègbè Akéde ní Òkè Baálẹ̀ nílùú Òṣogbo lọ́wọ́ ti tẹ àwọn méjèèjì. Agboola ṣàlàyé pé lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún 2023 yìí làwọn méjèèjì gbìmọ̀pọ̀ láti yọ wáyà kúrò nídìí mítà ilé tí wọ́n ń gbé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í jiná ọba lò. Ó ní eléyìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí ọwọ́ àwọn Civil Defence pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ amúnáwá IBEDC fi tẹ̀ wọ́n. Nínú àwíjàre rẹ̀, Lateef ṣàlàyé fún Aláròyé pé bí owó iná tí àwọn bá rà ṣe tètè máa ń tán ló fà á tóun àti ẹnìkejì òun fi pinnu láti sáré jí iná lò lọ́jọ́ náà. Ó ní ẹ̀rọ omi, ìyẹn water pumping machine, làwọn fẹ́ lò lọ́jọ́ tí ọwọ́ tẹ àwọn, àti pé ìgbà àkọ́kọ́ tóun yóò ṣerú nǹkan báyìí rí nìyẹn, òun kò sì mọ̀ pé ìwà ọ̀daràn tó lè gbé òun dọ́dọ̀ àwọn agbófinró ni. Àmọ́ ṣá, Agboola ti sọ pé àwọn méjèèjì yóò fojú balẹ̀-ẹjọ́ nítorí ìwà tó ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ni wọ́n hù. Bákan náà ló ṣàfihàn Akínlóye Abíọ́lá, ẹni ọdún 32, lórí ẹ̀sùn dídá omi àlàáfíà agbègbè rú. Abíọ́lá ni wọ́n ló máa ń lọ fìgbà gbogbo dúnkookò mọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìwakùsà kan nílùú Iléṣà, ìyẹn Ṣẹ̀gilọlá Mining Company. Agboola ṣàlàyé pé ní kété tíwádìí bá ti parí ni Abíọ́lá yóò fojú balẹ̀-ẹjọ́ láti sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.